Gbogbo oníràwọ̀ iná tó kanranyan Aries tàbí láàrin March 21 sí April 20, ẹ wá gbọ́ wìrìwìrì nípa ohun tó fẹ́ ṣẹlẹ̀ nínú oṣù kẹsàn-án, September, ti ọdún 2025 tá wà nú ẹ̀ yìí. Mo gbà ládùúrà wípé oṣù ayọ̀, oṣù ìdùnnú, oṣù ìgbéga, oṣù ìfọ̀kànbalẹ̀ ló máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Ẹ wá gbọ́ oríṣiríṣi nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, àwọn planetary event ta ní ìhà tó kọ sígbófẹ́ ìràwọ̀ tẹ̀ ń lò, àwọn ohun tẹ ní láti kíyèsára lé lórí, àwọn tí ẹ ní láti ṣọ́, àwọn tí ẹ ní láti ṣe àti má ṣe fún ti oṣù September ti ọdún 2025. Ẹ bá ń ṣe ẹ fídíò yìí kó jẹ́ wúlò àti àǹfààní fọ́pọ̀ ènìyàn. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di, ọwọ́ tẹ fi ń ṣe rẹ̀ ní fi gba lẹ́tà bànújẹ́ láṣẹ Èdùmàrè. Lákọ̀ọ́kọ́ ná, àgbáyé ìràwọ̀ kan tí a mọ̀ sí Saturn tó wà nínú ìràwọ̀ yìí tẹ́lẹ̀, kí ẹ dúpẹ́, kí ẹ jó, kí ẹ yọ̀ látàrí pé ayíbírí sẹ́yìn padà sínú ìràwọ̀ omi tí kì í ru Pisces, látàrí pé àgbáyé ìràwọ̀ yìí ó ti ń fa àwọn kùdìẹ̀kudiẹ kan lórí ọ̀rọ̀ iṣẹ́ yín látijọ́ mẹ́ta. Ó ti ń fa àwọn àdánwò kọ̀ọ̀kan kọ̀ọ̀kan nùgbésí ayé yín tó dàbí ìgbà pé àwọn kankan tiẹ̀ fẹ́ sun yín pátápátá gbà. Ọjọ́ Monday tí ń ṣe September 1 gangan lọ́dún tá wà nínú èyí gangan ló máa yí kúrò ní ìràwọ̀ yín, tá tún yí wọnú Pisces padà, tó sì jẹ́ pá wà ń bẹ̀ títí di ọdún tó ń bọ̀. Kò ìwà tán síbẹ̀ o, àwọn nǹkan kan tún wà tẹ́ gbọ́dọ̀ kíyèsára lé lórí, látàrí pé lọ́wọ́lọ́wọ́ báyìí orí retrograde ló wà, tó sì jẹ́ pé tó bá wọnú Pisces yẹn tó ṣeéṣe kó wá fẹ́ máa bí àwọn ìbalẹ̀ ọkọ̀ kọ̀ọ̀kan fún yín, tó sì jẹ́ pé ó tún ṣeéṣe kí ẹ fẹ́ máa ná àwọn owó kan tó ṣe é pé ẹ wulẹ̀ bọ́jẹ́tì tẹ́lẹ̀, kí stress náà tún fẹ́ pọ̀ fún yín. Àkókò yẹn ní láti rí dájú pé kíyèsára pẹ̀lú bí ẹ ṣe ń ná owó sí. Bẹ́ẹ̀ sì ni tẹ bá máa ṣe nǹkan àbí gbégbèsè, ẹ má wulẹ̀ dá ọ̀tọ̀ ara yín rárá rárá o. Tẹ ọkàn yín bá ti ní kẹ́ ṣe nǹkan báyìí, ẹ lè ṣe, tàbí kẹ́ wulẹ̀ ṣèwádìí lé lórí kẹ́ wá ṣe é. Àsìkò yẹn dára púpọ̀ láti fi ronú jinlẹ̀ dáadáa nípa àwọn nǹkan tí ẹ ń ṣe, láti fi rí dájú pé àwọn nǹkan tí ẹ fẹ́, ẹ̀ ń wulẹ̀ kọ̀ fáwọn ènìyàn pé lágbájá, nǹkan báyìí mi ìfẹ́. Àwọn nǹkan tó bá lè máa ba mood yín jẹ́, kẹ́ wulẹ̀ máa kọ̀ wọ́n. Ìyẹn ò ní lè máa bí àìbalẹ̀ ọkàn púpọ̀ fún yín nígbà gbogbo. Lásìkò yẹn sì rí, ẹ rí dájú pé ẹ wulẹ̀ ń wà ní ìdákẹ́rọ́rọ́, ẹ sì ń wulẹ̀ ń create àkókò púpọ̀ tẹ́ ẹ fi máa ṣe prayer dáadáa. Tó bá dọjọ́ Tuesday tí wọ́n ń ṣe September 2, lọ́jọ́ kejì, àgbáyé ìràwọ̀ tí a mọ̀ sí Mercury á wọnú ìràwọ̀ Virgo lákòókò yẹn o, tí àkókò yẹn sì ń sọ fún yín wípé ó ṣeé ṣe kí ẹ tún ní ẹ̀bùn bá ṣe ń ṣe nǹkan létòlétò sí dáadáa, tó sì jẹ́ pé àwọn nǹkan kíkan tẹ bá fẹ́ yanjú láàyè iṣẹ́ àbí níbikíbi, ọwọ́ ìrọ̀rùn báyìí lẹ́ẹ̀ máa fi yanjú rẹ̀. Ó wá ṣeé ṣe kí ó ṣe é pé ẹ máa ronú àròjù lákòókò yẹn lọ sí iwájú, tàbí kí stress fẹ́ pọ̀, tàbí káwọn issue kéékèèké fẹ́ máa jẹyọ, tó sì jẹ́ pé tẹ́ bá tètè kọbi ara sáwọn issue náà, ó ṣeé ṣe kó padà dín ńlá. Kẹrin dájú pé kí sara lákòókò yẹn lọ sí iwájú. Tó bá dọjọ́ Saturday tí ń ṣe September 6, àgbáyé ìràwọ̀ kan tí a mọ̀ sí Uranus ó máa yí bírí o, á yí bírí wọnú ìràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, tí yẹn sì lè fẹ́ tún fa kí àwọn ọpọlọ yín kó má fi bẹ́ẹ̀ sẹ́tù, kẹ́ máa rò nǹkan láròtún rò púpọ̀. Ṣùgbọ́n kó ti bó sílẹ̀ kò rí, a máa wọ̀nyí bí ìgbà pé kí ẹ tún ṣàtúnṣe bí ẹ ṣe ń sọ̀rọ̀ sí, bí ẹ ṣe ń bá àwọn èèyàn ṣe, bí ẹ ṣe ń bá àwọn èèyàn sọ̀rọ̀. Ẹ máa wò pé bóyá bí ẹ ṣe ń sọ èso dára, àbí kí ẹ wulẹ̀ wáyé kó padà lórí bí ẹ ṣe ń sọ̀rọ̀. Ó ṣeéṣe kẹ́ adopt àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó ṣe é pé ẹ tún máa wò pé báyìí ni màá ṣe gbé kalẹ̀ tó máa dára. Ẹ máa rí changes in communication yín dáadáa lákòókò yẹn lọ sí iwájú, tó sì jẹ́ pé àkókò yìí gangan gangan ló dára jù fún yín láti ronú jinlẹ̀ nípa bí ẹ ṣe ń gba ọ̀rọ̀ wọlé àti bí ẹ ṣe ń ṣàlàyé ọ̀rọ̀ fún yàn, pàápàá tẹ bá ṣiṣẹ́ tó jọmọ́ sọ̀rọ̀sọ̀rọ̀, kó má jẹ́ pé mistake á máa pọ̀ tẹ́ máa máa ní, kó sì má bàa máa fa misunderstanding láàrin ẹ̀yin àtàwọn olólùfẹ́ yín, tó sì jẹ́ pé àkókò yẹn ẹ ní láti rí dájú pé ẹ ń fi ìgboyà ṣohunkóhun, ẹ sì ń fòsì tọ́ báwọn èèyàn lò púpọ̀ púpọ̀. Torí tẹ́ bá ṣó ti tọ́ ṣẹ̀ṣẹ̀ òdodo, ṣeé ṣe kí irọ́ yín kó tètè máa já láwọn àkókò tá a fẹ́ ní Uranus in Gemini yìí. Lọ́jọ́ Sunday tí wàá ṣe September 7, a máa ní òṣùpá rábàǹdẹ̀ kan lójú ọ̀run, ìyẹn full moon in Pisces, tó sì jẹ́ pé àkókò yẹn náà la tún máa ní nǹkan tá a mọ̀ sí lunar eclipse, tí yẹn ń tọ́ka sí pé ó ṣeé ṣe kí òṣùpá yẹn kó dàbí ìgbà pé yóò pọ́n lójú bákan bákan lọ́wọ́ ìrọ̀lẹ́ tẹ́ bá wòkè lọ́jọ́ náà, tàbí kẹ́ kí ẹ má wulẹ̀ òṣùpá rárá rárá, kó ṣe é pé ilé ayé lè ti block òye oòrùn tó ń tàn sóṣùpá tó ṣùpá fi mọ́lẹ̀ lálẹ́ ọjọ́ náà. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ìyà tó kọ sí yín lọ́jọ́ yẹn náà ní pé ó ṣeé ṣe kí ẹ rí breakthrough lórí àwọn kankan, pàápàá ló ṣeé ṣe kó ṣe é pé àwọn kankan ti wà stand still nínú ìgbésí ayé látijọ́ mẹ́ta, pàápàá lórí ọ̀rọ̀ iṣẹ́. Àkókò yẹn wá ní láti jókòó kí ẹ wòye sí àwọn nǹkan tí ẹ fẹ́ gbé ṣe, ọ̀nà tẹ́ fẹ́ gbé gbà, àwọn nǹkan tẹ́ ń ṣe tí ó tọ́, ìwà tí ó tọ́ tẹ́ ń wò, kẹ́ wá bẹ ifẹ́ sọ́dọ̀ tún àwọn nǹkan tẹ́ ń ṣe láyé iṣẹ́ tó dàbí ìgbà pé ó wà outdated, kẹ́ tún wòye sí nǹkan tuntun tẹ́ tún lè fi kún ṣẹ́yìn tá tún fi lọ síwájú dáadáa sí. Àwọn tẹ́ bá wá ń bá ṣe náà tẹ́ ń wò pé bóyá àwọn ènìyàn jọ ń ṣiṣẹ́, ṣùgbọ́n èròǹgbà tọ̀ létí mi ò dára, bọ́ ṣe ń ṣe yóò tẹ́ mi lọ́rùn, ẹ láǹfààní láti wáyé pípadà láàyè yẹn náà, tó sì jẹ́ pé àwọn transformation tó fẹ́ wáyé lákòókò yẹn ó ṣeéṣe kí ó bí ìdàgbàsókè àti yípo padà rere fún àwọn nǹkan tẹ́ ń ṣe ní gbogbo ojoojúmọ́ ayé. Lọ́jọ́ Thursday tí wá ń ṣe September 18, àgbáyé ìràwọ̀ tá a mọ̀ sí Mercury ayíbírí wọnú ìràwọ̀ Libra. Àkókò yẹn sọ fún yín wípé ó ṣeé ṣe Kí ẹ tún ní àǹfààní láti tún bá àwọn èèyàn sọ̀rọ̀ dáadáa, àwọn tó súnmọ́ yín, pàápàá àwọn olólùfẹ́ yín, tó ṣe é pé ẹ máa fi ọpọlọ gbé nǹkan kalẹ̀ dáadáa lásìkò náà. Ṣùgbọ́n kó wá sí bó tilẹ̀ hàn kó rí, opposition ìràwọ̀ yín pẹ̀lú Libra tó sì ṣeé ṣe kí yẹn fẹ́ fa kí àwọn argument díẹ̀díẹ̀, àwọn fanfà díẹ̀díẹ̀ kò fẹ́ máa wáyé láàrin ẹ̀yin àtolólùfẹ́ yín, tàbí kẹ́ kí ẹ fẹ́ máa rí bí nǹkan bí ìgbà pé bóyá àwọn owó kan wà tẹ́ ń pàdánù, àbáwọn owó tẹ́ ń ná tó ṣe pé ẹ̀ tiẹ̀ ní mọ bẹ́ ṣe ná ẹ̀ ní kò ní lórí, kò ní nídìí. Pàápàá kòkò tá máa ní Mercury in Libra yẹn kò dára rárá kẹ́yìn tẹ́ ń lò ràwọ̀ kẹ́ wá lẹ fẹ́ kó rọ̀bùrọ̀bù lórí ọ̀rọ̀ travel rárá lákòókò yẹn, kó má bàa bọ́ sí loss fún yín o. Ẹ rí dájú pé ẹ̀ ń fọgbọ́n ṣe tẹ́ bá ń báwọn èèyàn sọ̀rọ̀, bẹ́ẹ̀ sì ní kí ẹ rí dájú pé ẹ mọ bẹ́ẹ̀ tí ń manage owó, bẹ́ẹ̀ tí ń fọpọlọ ṣe gbogbo nǹkan kí gbogbo nǹkan yìí kẹ́ lè mórí bọ́ ń bẹ́ẹ̀. Ọjọ́ kejì tí wàá ń ṣọjọ́ Friday, August 19, àgbáyé ìràwọ̀ tí a mọ̀ sí Venus ó máa yí bírí o. Ayí bírí wọnú ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo. Àkókò yìí sọ fún yín pé kẹ́ wulẹ̀ gbajúmọ̀ gbogbo bí ẹ ṣe ń ṣe lójoojúmọ́. Bẹ́ẹ̀ sì ni lórí ìlera ara yín àti lórí ọ̀rọ̀ iṣẹ́ yín, kẹ́ rí dájú pé ẹ wá bí gbogbo ẹ ṣe fẹ́ balance o, kẹ́ má ṣiṣẹ́ kárakára ju bó ṣe yẹ lọ kó má ṣàkóbá fún ìlera ara, kẹ́ sì má tún jókòó rẹpẹtẹ ju bó ṣe yẹ lọ kó má ba ṣàkóbá fún iṣẹ́. Àkókò yín ó ṣe yẹ káwọn challenges díẹ̀díẹ̀ wáyé láàrin ẹ̀yin àtẹni tẹjọ́ ń tajà kan náà tàbí tẹjọ́ ń ṣiṣẹ́ kan náà lákòókò náà, tó sì jẹ́ pé ó ṣeé ṣe kí ẹ tún fẹ́ ní owó tẹ́ tún fẹ́ ná dáadáa lórí ọ̀rọ̀ ìlera ara. Fún ìdí èyí, kẹ́ rí dájú pé ẹ ṣètọ́jú ìlera yín dáadáa lákòókò náà. Ẹ tún wá kíyèsára pẹ̀lú àwọn èèyàn tó ṣe é pé wọ́n jẹ́ ní kọ̀kọ̀, tó ṣe é pé wọ́n ń wá ṣubú fún yín ní gbogbo ọ̀nà, tàbí kọ́ máa wá pé àwọn gbọ́dọ̀ jù yín lọ ní gbogbo ọ̀nà, bóyá láyé iṣẹ́, pàápàá yín tẹ́jọ́ ń tajà kan náà. Bẹ́ẹ̀ sì ni kẹ́ jìnnà sí gbogbo nǹkan tó lè dàbí fàǹfà tó lè padà fẹ́ bí court case. Kẹ́ kíyèsára dáadáa lákòókò yẹn, kẹ́ ṣe prayer dáadáa nípasẹ̀ gbogbo nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ tó wà ńbẹ̀ ní pé ní ìgbẹ̀yìn, ìrẹ́pọ̀ máa padà wáyé láàrin ẹ̀yin àtàwọn tí ẹ̀dìjọ́ ń gbé papọ̀, tẹ́dìjọ́ wà papọ̀, tẹ́dìjọ́ ń ṣiṣẹ́ papọ̀, tó sì jẹ́ pé ẹ tún mọ bẹ́ẹ̀ fẹ́ máa ṣe, ẹ mọ owó eyín, ẹ mọ bábo ara yín lákòókò náà. Òṣùpá tuntun máa wá jáde nínú ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo yìí náà lọ́jọ́ Sunday tí ń ṣe August 21. Àkókò yẹn jákòókò tó ṣe é pé ẹ gbọ́dọ̀ rí dájú gbogbo nǹkan tó jọ mọ́ àwọn nǹkan tẹ́ fẹ́ láàyè iṣẹ́ tàbí gbogbo nǹkan tó dàbí àìlera, kẹ́ mójútó wọn, kẹ́ wulẹ̀ rí dájú pé ẹ mórí bọ́ńbẹ̀ once and for all. Ẹ lè fàkókò yìí, ẹ lè fi bẹ̀rẹ̀ nǹkan tuntun, ẹ lè fi ronú nípa nǹkan tuntun, kẹ́ sì bẹ̀ sí gbégbèsè tuntun, pàápàá láti rí dájú pé ìlera ara yín tún jí pépé, pàápàá láti tún rí dájú pé bóyá iṣẹ́ yín tún dàgbàsókè. Ṣùgbọ́n kó dára rárá lákòókò náà kẹ́ wá yára pinnu àbí yára kánjú gbègbèsè, kẹ́ rí dájú pé ẹ ronú jinlẹ̀ dáadáa dáadáa tàbí kẹ́ ṣèwádìí ṣáájú kẹ́ tó gbègbèsè yìíkéyìí. Ọjọ́ kejì ọjọ́ náà tí wá ń ṣọjọ́ Monday tí ń ṣe September 22, àgbáyé ìràwọ̀ tó ń darí yín tá mọ̀ sí Mars á wọnú ìràwọ̀ Scorpio. Àkókò yìí sì rèé, ó ṣeéṣe kí yẹn bí kí agbára káká tún wà fún yín, tó sì jẹ́ pé a máa wùn yín, ẹ máa gbáradì, ẹ máa tiraka láti rí dájú pé ṣàṣeyọrí, ẹ làlùyọ. Àkókò yìí sì lè fa àìbalẹ̀ ọkàn tàbí ìfàǹfà láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín. Kẹ́ rí dájú pé kíyèsára láàyè náà. Àwọn nǹkan tó jọmọ́ àìlera, tó jọ márùn ìbálòpọ̀ náà, ó ṣeéṣe kó fẹ́ wọ́pọ̀ láwùjọ yín tẹ̀ ń lò ràwọ̀, kẹ́ kíyèsára dáadáa. Bẹ́ẹ̀ sì ni ó ṣeéṣe kí ọ̀pọ̀ ẹlòmíì kó ṣubú níbi tó ti ń ṣiṣẹ́ àbí kí injury kó pọ̀ lákòókò yẹn lọ sí iwájú. Agbára káká tí agbára Mars fẹ́ fún yín, kẹ́ rí dájú pé ẹ lò lọ́nà tó tó àtọ̀nà tó yẹ, kẹ́ sì rí dájú pé kíyèsára nínú ìbáṣepọ̀ yín àtàwọn olólùfẹ́ yín, àti ní pàtàkì lórí ọ̀rọ̀ owó tàbí gbèsè tó jọmọ́ ọ̀rọ̀ owó, kẹ́ rí dájú pé ẹ ní sùúrù, ẹ̀ kíyèsára dáadáa lé lórí. Ètò wa kó já nínú oṣù yìí gangan náà ní oòrùn tó fẹ́ yí bírí wọnú ìràwọ̀ afẹ́fẹ́ márèmífín Libra, tó sì jẹ́ pọ́jọ́ kan náà dágbáyé ìràwọ̀ Mars fẹ́ wọ̀ ìràwọ̀ Scorpio náà ní oòrùn fẹ́ yí bírí wọnú ìràwọ̀ Libra yìí, tó ṣe é pé wákàtí yìí ò jìnnà síra wọn rárá. Mo wá ń fi àkókò kí gbogbo ẹ̀yin tẹ̀ ń lò ìràwọ̀ afẹ́fẹ́ márèmífín Libra káàkiri àgbáńlá ayé wípé ẹ kú palẹ̀mọ́ ọjọ́ bí tó ń bọ̀ lọ́nà. Bẹ́ẹ̀ sì lẹ kú àkókò ọdún tuntun tó wọlé dé fún yín. Ọdún ayọ̀, ọdún dùnú ló máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Ó wá ṣeé ṣe fẹ́yìn tẹ̀ ń lò ràwọ̀ iná tó kọranyan Aries kẹrẹ àwọn challenges kankan tó jọmọ́ relationship lákòókò tó rùn wọnú Libra yìí. Challenges díẹ̀ lè fẹ́ wáyé. Ó ṣeé ṣe kó ṣe pé ẹ máa fẹ́ máa jàjà ń pé mi lè sọ fún pé má bínú, tí n bá ṣẹ̀ gan mi lè ní kó má bínú. Ẹ máa fẹ́ máa jàjà ìgbéraga síra yín. Bẹ́ẹ̀ sì látúwọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín bí ìgbà pé kẹ́ dá wà láyé ara yín, kẹ́ dá wà lẹ́yìn nìkan, tí yẹn sì lè fẹ́ fa kí àìbalẹ̀ ọkàn tàbí kí bá ṣe pẹ̀yìn àti olólùfẹ́ yín kó má fi bẹ́ẹ̀ rojú dáadáa lákòókò náà. Ẹ wá rí dájú pé mú sùúrù lò dáadáa lákòókò yẹn, ẹ ṣe dáadáa sólólùfẹ́ yín, kí ẹ bá gbogbo èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, kí gbogbo eléyìí lè mú kí gbogbo nǹkan tó jọmọ́ challenges yẹn pátákó kù òun bẹ́ẹ̀. Ìtawọ̀ àfikún tó ṣe é pé gbọ́dọ̀ mú lọ́kùnkúndùn bí àmọ̀ràn nínú oṣù ìwárèé o. Ẹ rí dájú pé àwọn nǹkan tó jọmọ́ àwọn nǹkan níyìn ẹ pamọ́ dáadáa látàrí pé ó ṣeé ṣe kí wọ́n fẹ́ já yín lólè púpọ̀ nínú oṣù tá à ń sọ yìí. Bẹ́ẹ̀ sì ni ẹ rí dájú pé ẹ bọrí ohun tẹ́ sì máa fi bọrí yín. Ẹ rí dájú pé àgbọn wà nínú nǹkan tẹ́ máa fi bọrí yín. Nǹkan kíkan tẹ́ bá lò, àgbọn gbọ́dọ̀ wà nínú ẹ̀. Bẹ́ẹ̀ sì ló ṣeé ṣe nínú oṣù yìí kẹ́ rí àǹfààní àti rírí owó kìṣì kan gbámú. Ire owó kìṣì tẹ́ bá rí yìí, ẹ rí dájú pé tẹ́ bá ní òkú lọ́run, kẹ́ ṣèrántí wọn nínú rẹ̀. Ọkàn abalẹ̀, ẹ̀rí adé, ìfọ̀kànbalẹ̀ adé láṣẹ Èdùmàrè.
Bí ó ṣe jẹ́ nìyẹn fẹ́yìn tẹ́ ń lòràwọ̀ nínú oṣù kẹsàn-án, September ọdún 2025 tá wà nú ẹ̀ yìí o. Èmi ni màá máa wá bẹ́ẹ̀, ẹ̀yin náà ni màá máa bá láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tẹ́ wá fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní àti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lóṣù yìí, lọ́dún yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.